Ọkọ̀ ìdìbò 2023 tó ń bọ̀ lọ́nà yìí, níbo ni yóò já Yorùbá sí? Èbúté méjì ló wà, èbúté ògo àti èbúté òfo. K'Elédùmarè má jẹ́ ká bá wọn gúnlẹ̀ sébùúté òfo láyé wa. Ibi ire ni kórí máa bẹ́sẹ̀ rè fún gbogbo wa lọ́jọ́ gbogbo. Ní báyìí tí ìdìbò ọdún 2023 ti ń fojoojúmọ́ súnmọ́lé, tá a fẹ́ yan olórí tuntun, àwọn kinní kan ń bẹ tó yẹ kí ìran Yorùbá ṣàgbéyẹ̀wò wọn dáadáa ká tóó korí bọ agbami ìdìbò. Èyí tó sì ṣe kókó jù níbẹ̀ ni pé èbúté ibo lọkọ̀ ìdìbò 2023 yìí ń gbé wa lọ, níbo ni yóò já wa sí? Bí ti ìgbà olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bá ti pẹ́, tí bàbá fẹ́ẹ́ di ààrẹ Nàìjíríà tí kò bọ́ sí i. Ti ọdún 1993 tí olóògbé MKO Abiola gbìyànjú àti di ààrẹ Nàìjíríà yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìyẹn kò tí ì pẹ́ jù. Wọ́n polongo ìbò náà, gbogbo ọmọ Nàìjíríà ló sì dì í. Wọ́n dì í fábíọ́lá, ó wọlé lójú kálukú wa. Ṣùgbọ́n kàkà kó rípò náà dé, ajúnilọ ló fọwọ́ ọlá gbá a lójú, wọ́n tún fikú òjijì pa á ni. Abiola ò rípò tó wù ú dé débi tí yóò rí Yorùbá jà fún. Bẹ́ẹ̀ láǹfààní náà ṣe bọ́rẹ́lẹ̀ mọ́ Yorùbá lọ́wọ́ kí wọ́n tóó ní kí bàbá wa Ọbásanjọ́ kó wáá sanjọ́ fún wa. Ọbásanjọ́ sì rèé, bàbá Nàìjíríà làwọn ní gbogbo ìgbà. Nàìjíríà ṣáájú ìran Yorùbá ni bàbá máa ń wí. Wọn á ní ká tóó ṣòòṣà la ti ń ṣòòṣà. Inú Nàìjíríà ni Yorùbá wà, àwọn sì gbọ́dọ̀ jà fún Nàìjíríà papọ̀ ni, kì í ṣe fún Yorùbá nìkan. Bẹ́ẹ̀ ni aṣíwájú rere yóò wí lóòótọ́, kó má bàa dàbí ẹlẹ́yàmẹ̀yà, kó sì má bàa fì síbì kan ju ibì kan lọ. Ṣùgbọ́n bá a bá tún un wò, látìgbà tí Yorùbá ti ń pète àti ṣe olórí Nàìjíríà, bí wọ́n bá jàjà rípò náà dé, ǹjẹ́ àǹfààní pàtàkì kan wà lọ́tọ̀ fún Yorùbá bí? Ìran Yorùbá kì í ṣe alájẹtán, a kì í jẹ́ kílẹ̀ fẹ̀, a ò sì gbàgbọ́ nínú ìmọ̀tara ẹni nìkan. Ṣùgbọ́n àwọn ohun tó yẹ kó jẹ́ ẹ̀tọ́ tiwa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tún fi ń dùn wá yìí ńkọ́? Bíi káwọn kan tòkè ọya wá kí wọ́n máa wá pa wá nílẹ̀ wa, kí wọ́n máa wá ba nǹkan oko wa jẹ́, kí wọ́n máa fipá bá wa lò pọ̀, kí wọ́n máa jẹ gàba lórí wa. Ṣé ààrẹ Yorùbá kan ti bá wa ja ìjà yìí rí bí? Bíi kí wọ́n máa kówó ọ̀dọ́ wa lọ tún ilẹ̀ Haúsá ṣe. Bíi kí wọ́n máa ní bọ́mọ Haúsá bá gba máàkì 30 nínú 100 yóò páàsì. Bí Yorùbá kò bá gba 50 kò rebì kan. Bíi kọ́mọ Haúsá má lè fìdí ìgò kọ́wó ká sì fi ṣọ̀gá lórí ọmọ Yorùbá tó mọ̀wé ẹ̀ dójú àmì tó sì kúnjú òṣùwọ̀n. Ṣé a ti ní ààrẹ Yorùbá tó bá wa mójútó èyí rí? Kò tíì ṣẹlẹ̀. Ṣé a lè ní ṣá? Bí a bá lè ní, ọ̀nà wo là ó tọ̀? Ìdìbò míì ló tún ń bọ̀ yìí. Gbogbo wa la ní Yorùbá ló kàn, ọmọ wa la fẹ́ kó ṣe é. Ọmọ wa náà sì ti gbáradì, ó lóun ló kàn kí wọ́n gbé kinní ọ̀hún wá. Ohun tó kù tó ń kọ wá lóminú ni pé ṣé ọmọ wa yóò ṣojú wa níbi tí wọ́n ti ń rẹ́ wa jẹ? Ọmọ wa tọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé ọ̀rẹ́ àwọn aráabí tá à ń wí yìí ló máa ń dupò yìí. Wọ́n ní Bọ́lá Tinubu ń ṣọ̀rẹ́ àwọn mọ́là ju Ọbásanjọ́ gan lọ. Níbi tí ẹ̀rù ti ń bààyàn rèé, tọ́pọ̀ ọmọ Yorùbá sì fi ń kọminú lórí ẹni tí wọn yóò dìbò wọn fún. Àwọn míín ní àwọn yóò kúkú lọ dìbò fún Ìgbò, àwọn yóò máa wọ Obidient lọ. Ká wo bí ti Ìgbò yóò ṣe tún rí wò. Ọmọ Yorùbá míì á sì ní òun yóò kúkú dìbò tòun fún Àtìkù bí kò bá dájú pé Tinubu yóò ṣojú wa dáadáa. Bẹ́ẹ̀ la sì tún rí àwọn ọmọ Yorùbá tí wọ́n ní ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, wọ́n ní tẹnitẹni. Wọ́n ní bó ti wù kó rí, Yorùbá ní Tinubu, àwọn kò lè fi í sílẹ̀ lọ dìbò fọ́mọ ẹ̀yà míì láyé. Tinubu yẹn náà ni yóò ṣe mẹ̀sáyà àwọn. Àwọn tí Yorùbá Nation sì tako èyí o. Wọ́n ní Tinubu kò bá ti Yorùbá lọ sípò ààrẹ. Àga Aso Rock ló ń dù, agbára ló ń wá. Tó bá sì ti rí i, yóò sọ pàkọ́ sí Yorùbá ni. Àwọn ní kò sọ́nà àbáyọ míì ju Yorùbá Nation lọ. Ọ̀rọ̀ yìí gbẹgẹ́ púpọ̀. Ó gba fífi ojú ṣùnnùkùn wò ó, nítorí ohun tí yóò ṣẹlẹ̀ níṣẹ́jú kan sásìkò yìí ẹnìkan ò mọ̀, ká má tíì sọ ìṣèjọba ọdún 4. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, ó ṣe pàtàkì kí Yorùbá ronú jinlẹ̀ lásìkò yìí, ká wo àwọn ohun tá a tọ́ka rẹ̀ bí ìyà tó ń jẹ wá, ká wá gbé gbogbo ẹ̀ sórí ìwọ̀n, ká fojú inú wo èyí tá a bá rò pé yóò pé wa nínú àwọn ìsọ̀rí tó yí wa ká yìí tá ò fi ní gbé e gbági. Ọkọ̀ wa kò ní dànù ságbami o, a ò ní gúnlẹ̀ sébùúté òfo nípa èyí tó bá padà bọ́ sí fún wa níbẹ̀. Ká fohun gbogbo lé Olúwa lọ́wọ́, ká sì dúró tìpinnu tá a bá ṣe. Ká wá nígbàgbọ́ pé Elédùmarè tó mọ ohun tẹ́dàá ò mọ̀ kò ní jẹ́ ká kábàámọ̀ ohun yòówù tá a bá padà mú.